Yorùbá bọ̀ wọ́n pé bọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà á, bí àgbà bá débi ẹ̀rù nígbà míì, àwọn náà máa ké. Ọkọ pírísípà ẹni tí wọ́n jí gbé ní Òṣìẹ̀lẹ̀ nìyí, ìyá tí ó ti ń bẹ̀bẹ̀ fún àánú. Àwọn ni wọ́n kúnlẹ̀ síwájú Ṣèyí Mákindé tí wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n bú sẹ́kún. Ohun tó fi mú ọkùnrin bàbá àgbàlagbà, odidi ọkùnrin, láti máa ké ìrora látinú, ó yẹ ká ẹ mọ̀ wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Àdúrà wa ni pé àtàwọn ọmọ yìí àti principal tí wọ́n jí gbé ní Òṣìẹ̀lẹ̀ àtàwọn tó kù tí wọ́n wà nínú igbó, kí Elédùmarè bá wọn dá wa padà. Ẹ̀bẹ̀ là ń bẹ ìjọba Bọ́lá Ahmed Tinubu àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé láti jọ̀ọ́ jàre tètè gbé ìgbésẹ̀ tó yá kí ńlá o, torí pé ẹ wo ọkùnrin bí wọ́n ṣe ń dami lójú pòròpòrò. Ẹgbọ́n tí bàbá yìí sọ.
Èmi ni ọkọ principal Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, èyí tí àwọn agbẹnipamọ́ gbé. Èmi ni ọkọ principal Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, èyí tí àwọn agbẹnipamọ́ gbé sí àkàtà wọn. Gómìnà wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Kò sí bí a ṣe lè dúpẹ́ tó tó lè tó, nítorí pé a mọ àwọn akitiyan tí ẹ ti ṣe látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ ṣàlejò wa. Èmi ní Dean Renewable Natural Resources ní Ìṣẹ́yìn, a sì mọ ribiribi tí ẹ ṣe fún wa. Tí mo tún fẹ́ sọ ni pé ẹ ní ṣàṣetì lórí ọ̀rọ̀ yìí, kò sì ní sú yín, kò ní rẹ̀ yín. Gbogbo àwọn èèyàn wa tó wà ní àkàtà àwọn èèyàn wọ̀nyí, ẹ dákun, à ń bẹ̀ yẹn, má jẹ́ kó rẹ̀ yín sà. Àtọmọdé àtàgbà wọn, ìyàwó mi ni wọ́n ń lò láti fi ṣe fídíò tí wọ́n ń pín káàkiri. It's very disheartening and depressing. Mi ò ní sọ jù báyìí lọ sà, mo mọ̀ pé ẹ lè ṣe ẹ kájú ẹ, ẹ sì jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gómìnà, ẹ ṣé.
Wọ́n pe Fúnmiláyọ̀ Òjó. Bàbá yìí lọ jókòó.